TV wòsùwòbí.
Ògiri Ìjẹ̀bú wọ́n bá tẹ̀lé wa bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Kò yá kọlù kó.
Ògiri Ìjẹ̀bú wọ́n bá tẹ̀lé wa bá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Kò yá kọlù kó.
Tètè kọjá lọ síbẹ̀ lẹ́rí public.
Kò yá kọlù kó.
Ẹ̀yin sẹ́wà bá lè rí wa
Olóòótọ́ ló máa ṣe.
Òtítọ́ ló máa lékè.
Olóòótọ́ ló máa ṣe.
Òtítọ́ ló máa lékè.
Olóòótọ́ ló máa ṣe.
Àwọn ta ló tẹ̀lé? Ókè náà ibi mọ́tò sí ìwọ tó bá tò sílẹ̀ jẹ́ ìrànwọ́ ẹ̀ lókè.
Olóòótọ́ ló máa ṣe.
Ẹ má bàa kú lówí. Ẹ má bàa kú lówí. Ìwọ nìkan nínú gbogbo wa ìlà láwù. Pẹ̀lú ibo ló tò sí. Òun máa wá lórí fùfú, wàá máa tà á yé wá. Olóòótọ́ ló wà.
Olóòótọ́ ló máa ṣe.
Kàwọ́rù olóhùn fẹ́ kúrò lóko afọ́. Ọlọ́dọ̀ sẹ́gbà bá lòun wà.
Olóòótọ́ ló máa ṣe.
Sẹ́yìn bàbá
Wá ní ṣé Buhari.
ọlọ́mọdé
Kí sí ìwọ làwọn kí.
Gideon. Bàbá ṣe ìlú Eselu. Ọmọ ọmọ kẹmẹ́rì ọmọ. Ọmọ Timothy Àjàní o. Ọmọ èjì kúrẹ́. Ẹ̀ṣọ́ kò yí. Ikọ̀ yìí gbọ́fà lẹ́yìn iwájú náà fi ń gbọ́tá. Ẹ̀ṣọ́ kò yí tó bá gbọ́fà lẹ́yìn níṣẹ́ ló ṣe dé. Gideon. Akíkẹ́ ìlú Àjàní. Araba ń bí. Kúlẹ̀ dé bàbá ẹ, kúlẹ̀ dé màmá ẹ. Kí ìdùnnú ṣe Àjàní.
Gideon Araba mi, Araba mi. Gideon Araba mi. Ẹ̀ṣọ́ ọkọ yìí kì í gbọ́ falẹ̀ iwájú náà fi ń bọ́ta. Ẹ̀ṣọ́ ọkọ yìí tó gbọ́ falẹ̀ níṣẹ́ lọ́sọ̀jọ́ Gideon Araba mi. Ọmọ Mariam Àmọ̀kẹ́ tó dé olúwo pé òun Àmọ̀kẹ́ ọmọ akínkúnmi Ọlájìgbò lọ́sùn State. Àyà tí mo ti mi Àjàní èjì kúnlẹ̀ mi lẹ́jì gbò. Màmá Rọ́dà Okùnadé, Màmá Sabaina Àdùkẹ́, Mọ́dà Juliana mi Olútìbú, Mọ́dà Jani mi Sunday, Mọ́dà kí pẹ̀lú mi kí di ọ̀nà Àjàní o. Mọ́dà Florence Àjíkẹ́, Mọ́dà Bọ́sẹ̀ lèmi ọ̀hún ẹ̀ńgẹ̀rẹ̀ Àmọ̀kẹ́. Mo kí ẹ kí ẹ Àjàní o, ó máa kú léde màmá ẹ. Gidi ọmọ kí ẹ kí ẹ Àjàní Adé, ó máa kú léde màmá ẹ. Ẹ kú yẹ, àdúrà ló máa yẹ. Gideon, mo lẹ́kùn yẹ o, àdúrà ló máa yẹ. Ṣé ni ó ṣàdúrà fún màmá? Ṣé ni ó ṣàdúrà fún màmá tó dára ilẹ̀ o? Gideon, ẹkùn yẹ, àdúrà ló máa yẹ. Àjàní ẹkùn yẹ o,
àdúrà ló máa yẹ.
Ṣé ni ó ṣàdúrà fún màmá o? Ṣé ni ó ṣàdúrà fún màmá tó dára ilẹ̀ o? Ilé ńlá ni ó dé sí o màmá o.
Ilé ńlá ni ó dé sí.
Májọ̀kú o. Màmá kò máa jọ̀kú o. Kò má jọ̀kú o.
Màmá kò máa jọ̀kú o.
Má jọ̀kú mọ́ jẹ́ kí ìyá ọmọ.
Ṣèrántí ọmọ
tó fi sílẹ̀ lọ. Ilé o, ilé màmá rẹ̀lé.
Ilé o, ilé màmá rẹ̀lé o.
Ilé o, ilé màmá rẹ̀lé.
Ilé o, ilé màmá rẹ̀lé.
Àtúndé màmá rẹ̀lé. Àjàní Araba mi. Àtìgbé màmá rẹ̀lé. Màmá Gideon Àjàní Araba mi. Àkàndé èèyàn ló ń jẹ́ Araba mi. Àyìndé ọmọgbọ́n làwọn mi alágbára. Araba mi olówó ya lúmọ́. Àkàndé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjàní alágbára mi. Wọ́n bá ṣe ìlú Esolu. Bó ṣe ṣe lédè mọ́dà ẹ, ìwọ náà wà dàgbà.
Wà gbó, wà tọ́. Wọ́n bá wá dàgbà lágbà tán. Ọmọ ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn ẹ̀ Àjàní. Ọba Kìtúndé ní kí ẹ Akínyẹmí. Èsèlú ti ìlú Ìsèlú. Àjàní ẹni wàrà ọmọ pé ránṣẹ́. Alágbára kankan lójú ogun. Atọ́fiṣẹ́ ogun náà. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ báyà tí. Ṣàngó ìjọbi o, araba ń bí. Àjàní olówó yàlùmọ́. Araba mi, araba mi. Alhaji Ekins Motor, Abdulhakeem. Hakeem Adeoye. Ọmọ Ṣéhù mi àgbà fámi. Wọ́n mi lọ́wọ́ nílùú Òṣogbo. Ó bá fún fèrè ẹyẹ létí. Abdulhakeem Adé mo kí ẹ kí ẹ o nílùú Canada mi. Gideon ní kí ẹ olùkú àdúró tí o. Mo bá padà dé Canada, Akeem báńkì dá mi láre ní Canada báyìí wá sílé. Ìyá ọmọ Gideon dá mi láre ní Canada mórí ìrẹ́dẹ́lé. Akeem Adéoyè. Ọkọ̀rọ̀ Kẹ́mi bàbá Muhammed mi. Ẹ̀bá mi kọ́ mọ̀ ṣéwù nílùú Òṣogbo. Ṣéwù omi ló ń lò alágbára omi. Adéoyè òyìnbó tó ta mọ́tò mi ṣeun Abdulhakeem Ọlábàbà Muhammed ìlú Canada ṣàlò wà o. Ọmọ ṣéwù mi, ọmọ ṣéwù mi. Ọmọ tó mi ló lò ṣéwù, ọmọ ṣéwù mi. Ọmọ ṣéwù alágbára mi. Àdúrà ẹ̀ á máa gbà o. Adéoyè ní kí ẹ Gideon olókù lédè màmá o. Àkúmọ̀rì mi àkókò ọlọ́rẹ̀ o, Adéoyè àkókò. Akeem ọkọ̀rọ̀ kẹ, ọkọ̀rọ̀ kẹ. Ọkọ̀rọ̀ kẹ, ọkọ̀rọ̀ kẹ. Mrs. Akasha lọ ọmọ wa Ọkọ̀ Rónkẹ́. Akeem Mrs. Saka lọ ọmọ wa
Ọkọ̀ Rónkẹ́.
Èmi náà ní Mrs. Saka
Araba mi.
Èmi náà ní Mrs. Saka
Araba mi.
Akeem Ọlọ́run bá mi sọ edele wàá padà láyọ̀ láyọ̀ sílùú Canada, Toronto, Ontario, ìlú Canada tó tutù arábá bí ó tutù ó bára mu. Ọkọ̀ dèròǹkẹ́ dèròǹkẹ́ ní iye ìyá jẹ́ ìlú Toronto ṣáà lọ́wọ́ níbi Mississauga yóò ṣe. Mississauga tíá. Mississauga tèmi Àyìndé Wàsíù Mississauga tíá. Orí òkè ni mo ń gbé ní Mississauga, Mississauga
tíá.
Àyìndé onílé ìspẹ́yà
Mississauga tíá.
Ẹ lè wá mi jì ní Mississauga.
Mississauga tíá.
Ìlú ilé tèmi kókó méjì ní Toronto.
Mississauga tíá.
O lè júwe ẹ̀ sọ pé lè mọ́rí ní ìmọ̀ràn mọ́rí ní ìmọ̀ràn. Ọ̀gọ́ngọ́ square one ìbẹ̀ṣàlẹ̀ mi wà. Tó bá gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀. Kò pé méjì ní Toronto. Orí òkè ṣayé mi wà. Ó ṣe mọ́ dúpẹ́. Rónkẹ́, Rónkẹ́. Mọ̀dá tèjì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Aya kiri ọ̀nà jẹ̀ni. Aya bàbá ṣẹlú. Ọ̀làmọ́dá Cynthia. Mọ̀dèjì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Mo kí ẹ Rónkẹ́.
Rónkẹ́.
Àjíkẹ́ Adémi.
Rónkẹ́.
Mọ̀dá mi lọ́lá, màmá dọ̀ọ́lápọ̀.
Rónkẹ́.
Mọ̀dá kejì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Àjíkẹ́ Adé.
Àjíkẹ́ Adé.
Ìyàwó Kíjọ.
Àjíkẹ́ Adé.
Tó bá jayé títí, Àjíkẹ́. Tọ́jú èjì rẹ̀ ọmọ méjì. Àṣàkẹ́ Adé. Mọ̀dá mẹ́sì mẹ́sì Àṣàkẹ́ o. Ẹ̀yin méjèèjì Ṣe tọ́jú gidi omi. Èjì rẹ̀ ọmọ méjì ọkọ̀ ń bàbí. Èjì lọ́wọ́ lẹ́tọ̀ mi wíníwíní lójú orogún. Èjì wà lójú ìyá ẹ̀ o. Ọ̀bẹ kìí bẹ kẹ́sẹ́. Táyì lọ́lú èjì rẹ̀, òun fẹsẹ̀ méjèèjì bẹ Àṣàkẹ́. Sílẹ̀ aláàkísà. Ó sálàkísà tó ní gbaṣọ́. Bùnmi kì í pa òrèlé. Kí mi kì í padà sẹ́yìn àyà gidi ọ̀hún yóò ṣe. Ọmọ rẹ̀ l'Àṣàkẹ́. Tọ́jú Àjíkẹ́ Adé Èṣù ìjì Rónkẹ́. Ẹ̀yin méjèèjì ká ṣe tọ́jú gidi o. Ọkọ yín ló ní kí ó lẹ́kú àdúró tì kí n bá ń dúpẹ́ dúpẹ́. Àṣàkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Èjì rẹ̀ ó yí là Àṣàkẹ́ Màmá Mẹ́sì.
Adé. Àṣàkẹ́ Adé.
Kó tọ́jú Àjíkẹ́ Adé mi Rónkẹ́. Àṣàkẹ́ kó tọ́jú Àjíkẹ́ Adé mi o.
Ìkẹ́ Rónkẹ́.
Ẹ̀yin méjèèjì ẹ bá tọ́jú Gideon Àjàní Adé. Yé bàǹkà Àṣàkẹ́.
Bàǹkà Àṣàkẹ́.
Àjíkẹ́ bàǹkà Àṣàkẹ́.
Ìkẹ́ bàǹkà Àṣàkẹ́.
Àṣàkẹ́ bàǹkà Àjíkẹ́.
Ìkẹ́ bàǹkà Àjíkẹ́.
Nǹkan ní òdi méjì kí ló obìnrin láyé ń bí Àyìndé Wàsíù bàǹkà Àṣàkẹ́. Àjíkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Ìkan Àjíkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Tìyálé tìyàwó mẹ́jọ ń jó. Bówù ẹ́, ìwọ tó bá ní méjì irú ẹ̀ kó dájà sílẹ̀ ṣe Àjíkẹ́. Nígbà tí ọ̀sìn ẹrù tó ń bẹ́lẹ̀ ó ṣe é pín wá sí ìwù ṣe Àṣàkẹ́. Àṣàkẹ́ Adé o, èjì rẹ̀ mi o. Àṣàkẹ́ Adé o,
Èjì rẹ̀ mi o.
Àṣàkẹ́ Adé o,
Èjì rẹ̀ mi o.
Tọ́jú Àjíkẹ́ o, Rónkẹ́ mi o. Ṣètọ́jú Àjíkẹ́,
Ìkẹ́ Rónkẹ́ mi o.
ìyálé lọ́sọ̀rẹ́ ìyàwó, Àṣàkẹ́ mi o. Rónkẹ́ ìyálé ọ̀ṣọ̀rẹ́ ìyàwó, Àṣàkẹ́ mi o. Ọ̀fẹ́ o, ọkọ.
Mo fẹ́ o ọkọ.
Ọ̀fẹ́ o, ọkọ. Ọ̀fẹ́ o, ọkọ. Ọlọ́run ti ṣe iná.